Ẹ̀yin tẹ́ jẹ́ apààyàn, kẹ́ máa pe àwọn míì ní apààyàn. Ẹ̀yin tẹ́ jẹ́ pé ìwé yín ló sọ ẹ̀pá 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 ẹ̀pá. Kò sí ìwé tó corrupt tó sọ nípa kẹ́pààyàn tó tó Bible. Verses oríṣiríṣi, ṣùgbọ́n Alukur'an tó wá ń sọ nípa kẹ́ defend ara yín, òun lẹ́yìn wá mú ní apààyàn. Ẹ̀yin tẹ́ jẹ́ pé ẹ̀yin gangan ní orí lọ̀daràn. Àwọn verses kan bẹ́ẹ̀ ní Bible, kò lè ẹ̀ lè ever rí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ nínú Alukur'an. Ìjọ nítorí Ọlọ́run, ẹ ní mọ̀ ẹ ní mọ̀ ìdààmú. Ẹ jọ̀ọ́, bá jẹ́ kí fídíò yẹn rìn, ẹ ṣí ẹ̀ dáadáa, torí pé máa sọ àwọn ẹni tó pààyàn jù nínú àwọn ìwé Alukur'an àti Bible àti àwọn oníṣẹ̀ṣe. Màá mú mẹ́tẹ̀ẹ̀ta wá, màá dẹ̀ fún yín ní ẹ jọ̀ọ́, ẹ try láti share fídíò yẹn kí gbogbo ayé ó rí. Mo ti challenge àwọn pásítọ̀ láti jọ ìpè tó bá jẹ́ pé òdodo ni ẹ gbà, àyín gẹ́gẹ́ la pààyàn. Tó bá pẹ́ wá fẹ́ proof fún wa pé àwọn mùsùlùmí la pààyàn, àwọn verses tó wà ní Bible yín, ẹ tí ẹ lè kọ́kọ́ rí nínú Àlùkùránì. Ẹ̀yin ilẹ̀ tí wọ́n pè é lápààyàn. Bible yín tó sọ yìí pé tọ́mọ bá yàrá ìgbọràn, tẹ́ ẹ bá sọ tí ò gbọ́, ẹ pa ọmọ yín tẹ́ bí nínú yín ni o. Kò bá àjọ ọmọ ìyá rẹ, ẹ̀jẹ̀ rẹ ló sì ló bá introduce ẹ sí Ọlọ́run mi, wọ́n ní wọ́n tó jẹ́ ní àkọ́kọ́ ní kọ́kọ́ pa ẹlẹ ẹjọ́ ṣẹ́kìn ẹjọ́ lẹ̀kọ́ pa ọ̀rẹ́ gbọ́dọ̀ dáàbò bò, ó gbọ́dọ̀ bó ẹ pa. Ìwé yìí tó sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, ìwé yìí tó sọ pé ẹ lọ sí ilẹ̀ amọ́lákẹ́, ẹ pa ọkùnrin, ẹ pa obìnrin, ẹ pa ọmọ kékeré, gbàgbà ọmọ kékeré tí ò tí ì lẹ́sẹ̀ lọ́rùn, wọ́n ti ní ẹ pa. Kò lè ẹ fà rí irú verse yẹn náà Al-Qur'an. Ẹ yà, mo challenge, mo tún yín challenge yín sí kọ́mọ́dà gbọ́ yẹ rí first video tí mo ṣe, mo tún ti challenge yín sí. Ẹ fún wa ní verse kan tó sọ yí pé tọmọ yín bá yà láìgbọràn o, tẹ bá sọ tí ó bá gbọ́ o, tó jẹ́ stubborn kìíní, ẹ pa. Ẹ fún wa ní verse yẹn náà Al-Qur'an tiwa. Ẹ fún wa ní verse, ó dẹ̀ wà ní Bible tí yín, màá tún gbé sókè kẹ́ lè rí. Ọmọ yín, ọmọ tẹ bínú yín nìyẹn o, ó ní ẹ pa, ó ní kẹlẹ̀ kó pa. Kò bá àjọmọ̀ ìyá ẹ lóyún torí ṣẹṣọ lọ́hùn mi, Bible ní ẹ pa. Ó lè rírú ẹ̀ náà Al-Qur'ani. Ẹ̀yin tẹ wá jẹ́ pé ìwé apààyàn níwé yín, ẹ̀yin lẹ wá ń sọ fún àwa mùsùlùmí pé àpààyàn ni wá. Ẹni pé orí yín ti gbẹ́rẹ̀. Nǹkan tí Boko Haram sọ sẹ́yìn ní kí wọ́n lọ Bible yìí ló bá lọ. Ẹ̀rí pé àwọn Boko Haram wọn kọ ọmọ kékeré, wọn pọ̀ pàlàgbà, wọn kọ ọmọkùnrin, wọn kọ obìnrin. Kò sí history Islam kan tó sọ pé kí wọ́n lọ lùkọ̀ kan lọ pààyàn. Ẹ̀yin ṣe kí ni ẹ̀yin lọ, ẹ̀yin gángan lẹ̀ ń kógun ja ìlú Islam, gbógun jà lórí defensive. Gbogbo ẹ lọ wo gbogbo tí Islam jà pátá, defensive war ni. Ẹ̀yin tún practice ẹ̀ before Jesus, ẹ practice ẹ̀ after Jesus, ẹ tún practice ẹ̀. Ok, Israel, ẹ̀ Jerusalem tẹ lọ gbà Jerusalem, báwo lẹ ṣe gba crusade? What is the meaning of crusade? Kí ló bẹ̀rẹ̀ crusade? Tẹ́ bẹ ẹ pretend bí ìgbẹ́ fẹ́ lọ sí pilgrimage ní Jerusalem ni, ẹ sì lọ bẹ̀ dẹ̀ kó sword sí under aṣọ tẹ́ wọ̀. Wọ́n dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ lọ pa, wọ́n pa millions of Muslims. Even wọ́n tún pa àwọn Christians tó tún wà nínú Jerusalem tó ń dáàbò bá àwọn mùsùlùmí, wọ́n tún pa gbogbo wọn. Ẹ lọ ka history of crusade. Kí ni crusade? Mo challenge yín, ẹ yà sọ fún wa kí ni crusade. Ṣé defensive war ni? Ẹ̀yin gángan lọ kógun jà ìlú àwọn Islam ò kógun jà ìlú àwọn Islam. Wọ́n ṣe kí ni? Wọ́n defend ara wọn ni. Gbogbo àwọn tọ́lọ́run ti ní anywhere tí wọ́n ti rí àwọn aláìgbàgbọ́, ẹbẹ́ Ọlọ́run. Defensive war ni, ojú ogun ni, kì í ṣe pé ẹ̀kọ́ lọ. Tó bá ní kẹ́ bá wọn lọ́rùn, àwọn Yehudi àti Nẹ̀sọ́rá tó bá níbi gbé Mẹ̀dínà, tó bá wọn gbé Mẹ́kà sálẹ̀, ṣé wọ́n máa wà láyé ni? Alẹ́ mi máa pa gbogbo wọn tán náà. Wọ́n tó ṣe pa wọn? That is the big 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 question for you. Àwọn ẹlẹ́bọ̀sẹ́, àwọn Yehudi àti Christian tó bá níbi gbé ní Mẹ́kà, why tí wọ́n ṣe wà láàyè gbàtẹ́ sọ pé Ọlọ́run ní ká pa gbogbo wọn? So why tó ṣe wà láyé gbàtẹ́ ní Ọlọ́run ní ká pa wọn? Kò yẹ kó sí láyé mọ́ náà. So ẹ̀yin gangan lọ̀daràn o, ẹ̀yin gangan ni real ọ̀daràn. A sọ fún yín pé kò sógun ní Islam, ṣùgbọ́n ogun tó wà ní Islam ni pé ẹ dáàbò bo ara yín. Tó ti yé, 13 years làwọn ẹlẹ́bọ fi gbógun tànẹ́bí Muhammad sallam àtàwọn mùsùlùmí tó ń pa àwọn mùsùlùmí pàápàá nítorí pé wọ́n gba Islam. Kí ni wọ́n ṣe fún Bilal? Kí ni wọ́n ṣe fún Kabab? Kí ni Bilal Kabab ṣe fún àwọn ẹlẹ́bọ tó ń fi fogun tí Sumaya tó ń ti rìn bọ̀ lójú ara tó ń fi pa? Kí ni Sumaya ṣe? Ṣe bí torí pé gba Islam nìkan ni? Ẹ ṣe sọ àwọn yẹn, ṣùgbọ́n lórí burúkú ni yín. Ẹ mọ àwọn tó ń pa àwọn mùsùlùmí, tó ní àwọn mùsùlùmí lára, ẹ ní sọ nǹkan kan. Ìgbà tí mùsùlùmí wá tọ́lọ̀ wá pa àwọn mùsùlùmí láti pé ẹ̀yin náà dáàbò bọ́ra yín, òun lẹ̀ wá ń sọ. Ẹ ṣe sọ root ẹ̀ gangan tí lórí. Ah, kí ni ẹ̀ máa yà mí lẹ́nu? Ok, àwọn tó ń pààyàn, ẹ ti sọ 13 years, 13 years. Ṣé 13 years na beans? Ṣé 13 years na 13 days? For 13 good years wọ́n fi gbógun tànẹ́bí Muhammad àtàwọn mùsùlùmí tó ń fara ní wọ́n gan. Wọ́n tún gba wọn ní kó má bá wọn tajà, kó má bá wọn rajà. Tẹ́bi pa wọn gidi gan mà níjọ́ àrùn jẹjẹ. Ẹ wo ìnira yẹn for good 13 years. Ẹ ṣe sọ kankan lórí ìyẹn, ṣùgbọ́n lórí ibú yẹn ẹ̀ ránṣọ kankan. Àwọn ẹlẹ́bọ, ẹ̀yẹ ẹlẹ́bọ náà tí ń bẹ́ ń bí gbogbo àwọn babaláko bàbá yín, àwọn Ọ̀rúnmìlà, Ògún tí wọ́n lọ ń jẹ gàba lórí àwọn èèyàn, tí wọ́n lọ ń pa àwọn èèyàn pàkópa ńkọ́? Ẹ sáwọn yẹn, kí ni wọ́n ṣe fún wọn? Kí ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀? Ọ̀rúnmìlà lọ sílùú kan, mo ti ní bá parọ́ kọ́nà fi ẹ̀ jẹ mí. Ọ̀rúnmìlà lọ sílùú kan, ó wà lọ dá fámẹ̀. Wọ́n wá ní pé wọ́n máa pa, wọ́n máa dá, wọ́n máa ìfà tí Ọ̀rúnmìlà wá dá ni pé wọ́n máa dá aṣọ ẹgbẹ́jọdá tó ti yé. Aṣọ ẹgbẹ́ tó bá dá yẹn, àwọn gbogbo tó bá wọ̀ ni wọ́n máa pa, wọn fi ṣètùtù ìlú yẹn, kí ìlú yẹn bá lè tùbà, kí ìlú yẹn bá lè túṣẹ́. Báwọn yẹn sì yarí ní ẹgbẹ́, ah, irú yẹn wo ni wọ̀ ìwà sí ni pé káwọn da ifá, káwọn fi ṣe kíni, Káwọn dá aṣọ ẹgbẹ́jọlá, káwọn pààyàn, káwọn fi rúbọ. Bínú ṣe bí Ọ̀rúnmìlà ní bọ́ọ̀rùnmìlà ṣe kúrò ń bẹ́ nìyẹn. Nítorí Ọ̀rúnmìlà ṣe wá ń bínú lọ, bó ṣe pàdé Ògún lójú ọ̀nà nìyẹn. Ó wá rí Ògún, ó wá rí Ògún tó gun bọ̀. Bó Ògún ṣe rí Ọ̀rúnmìlà nìyẹn, tó Ọ̀rúnmìlà bú sẹ́kún. Ó bá ní àkírò ṣẹlẹ̀? Ó bá ní pé ìlú kan lòun máa lòun ti ń bọ̀, wọ́n fìyà jẹ òun bẹ́ẹ̀. Ẹ wo irọ́ tó Ọ̀rúnmìlà yín pa. Ọ̀rúnmìlà ní pé ìlú kan lòun tí wọ́n fìyà jẹ òun bẹ́ẹ̀. Bínú ṣe bí Ògún nìyẹn pé ó yá, júwèé bẹ̀ fún mi. Ògún ó dẹ̀ júwèé bẹ̀ fún Ògún. Ògún dẹ̀ lọ sílùú yẹn, ó dẹ̀ jẹ gbogbo ìlú yẹn run. Kẹ́yìn máa jẹ ẹnìkan ṣoṣo tó dá sílẹ̀ lẹ́ni tí tó fara mọ́ nǹkan tí Ọ̀rúnmìlà sọ níbi ìlú yẹn nìkan, òun ló ní kí wọ́n filẹ̀. Ògún pa gbogbo ìlú yẹn run. Sáwọn àwọn táyà sọ pé àwọn Ọ̀rúnmìlà yín nìyẹn, àwọn babaláwo bàbá yín nìyẹn, wọ́n jẹ́ ìlú yẹn run. Kí ni wọ́n ṣe fún wọn? Irú yín máa lanu gbàgà, ẹ máa pẹ̀ ẹ̀sìn Islam ní ẹ̀sìn àpààyàn. Bible àtàwọn history ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó pààyàn tó tó wọn. Ẹ̀sìn Islam ẹ̀sìn àpààyàn, ẹ̀sìn àlàáfíà ní. Islam is the only peace religion on earth.